أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين على قونك يا مهين. Akí Ọlọ́run, akí àná Muhammad. Mo kí His Imperial Majesty Ọba wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kábíyèsí o. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ọlá ogun, Ọlọ́run jẹ́ kí a rí bàbá lùpẹ́, kárí àbáríkà wọn, kárí lùpẹ́. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, kò sì ní dàrú. Bàbá ọba Ghandi Afọlábí Ọláoyè, ẹ̀mí wọn sì gùn fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹni tó bá ní kí bàbá mọ̀ rí tí wọ́n ṣe, Ọlọ́run jẹ́ kí wọ́n lù wọ́n mọ́gbà. Mo kí gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ káàkiri gbogbo ayé, tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, tí í ṣe ọmọ àlè, gbogbo wọn ni mo kí. Mo kí mùsùlùmí nínú wa, mo kí Kìrìsìtẹ́nì, mo kí oníṣẹ̀ṣe pé a kú dédé àsìkò yìí. Mo kí gbogbo àwọn mùsùlùmí pé a kú ọlá Jímọ̀ tèní. Ẹ rí i pé mo máa ń fi orin wọlé, ṣùgbọ́n lẹ́nìí mi ì forin wọlé torí pé òní kò sí táìmù fún mi púpọ̀, àti pé live tí mò ń ṣe yìí kò, mi ò fẹ́ ṣe live for now. Ṣùgbọ́n bọ́ bá sì ní Ọlọ́run bá sì lọ́ yá ọ̀yá náà nìyẹn, kò sí ní plan mi. Mo kí gbogbo wa, dákun, tí a bá lọ́n bá sì ní gbogbo bàtà lọ́n bá ní ká máa rí fídíò yẹn, ká share program yẹn, yẹ ká share rẹ̀. Àkọ́kọ́, appreciation. Mo kí gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ yẹnyẹn tí ẹ gbà mí lálejò nígbà tí mo wá sí Ògbómọ̀ṣọ́. Ẹ tẹ́ ẹ ṣe mí lọ́mọ, you all, gbogbo yín ni mo kí. Ń padà wá ṣe live video tí n fi kí gbogbo ayẹyẹ. Bàbá wa Afọlábí Ọláoyè, bàbá ní ẹni àkọ́kọ́ tó kọ́ gbà mí lálejò, àbẹ́ni tí gbogbo olú bá gbà lálejò, tó gbà lálejò yẹn, ọba náà ló gbà lálejò yẹn o. Gbogbo palace ọba ni mo kí. Àwọn òṣìṣẹ́ ọba ìlú Ògbómọ̀ṣọ́ yàtọ̀ sáwọn òṣìṣẹ́ ọba lùbòmí o. Àwọn òṣìṣẹ́ ọba ẹsẹ̀ Ògbómọ̀ṣọ́ ẹsẹ̀ ní tí ó ṣẹ̀ mọ́ ní ẹ fún mi ní ẹ mú 1,000 wá, ẹ mú wá kẹ́ tó wọ ààfin, ẹ afẹ́ kí kábíyèsí ọmọ ní kẹ́ lọ mú ẹ̀gúnjẹ kan wá. Gbogbo àwọn òṣìṣẹ́ ààfin, wàláì tàláì, wọ́n yá yìí púpọ̀. Ọlọ́run bá wa dúpẹ́ fún yẹ kúṣẹ́ ìlú. Àyín padà wá kí gbogbo wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rọ̀ tí mo bá wálé ní kò le, ìmọ̀ mo ti fẹ́ gbé ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n Ọlọ́run kó ṣe amọ̀nà mi àtẹ̀mí tí mo fẹ́ gbọ́, tí mo fẹ́ sọ, àtẹ̀yìn tẹ́ fẹ́ gbọ́. Ọlọ́run má jẹ́ kí ẹ kẹ̀sì mi gbọ́, kí mi náà sì má sì wí. Àṣẹ rí Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tí ń ó fẹ́ ó kò rí bákan, àmọ́ dúpẹ́ fọlọ́run. Ṣe rí mẹ́sẹ̀gì tèmi tèní, àwọn tí mo fẹ́ kọjú ẹ̀ sí jùlọ àwọn mùsùlùmí ni. Ó jẹ́ Jímọ̀ àti ilé Ayélára. Bàbá wa Imam Habibullah Ahmad Tijani Ayélára, mo kí yín púpọ̀, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Wáàsí mi fún ni pé ẹ ṣe kí ni, ẹ máa fura o, ẹ máa fura o. Bàbá ọba Afọlábí Ọláoyè, kọ́lọ́run tó mọ wá bàbá yẹn, kọ́lọ́run tó wá máa kọ́ yín mọ̀ ọ́n ṣe, torí àwọn ẹni yìí, béèyàn ò bá ṣọ́ra, wọ́n sọ ya gbọ́n di ya gọ̀ mọ́ yàn lọ́wọ́. Àmọ́ bàbá Afọlábí Ọláoyè, Ọlọ́run ti ń kọ́ yín mọ̀ ọ́n ṣe, Ọlọ́run kó mọ́ padà lẹ́yìn yín. Mo mọ́ sọ kinní kan nígbà tá a rí bloggers kan ń jò ní ìtọ́jáde tí ń para ẹ̀ ní akọ́nimọ́sí ń ronú, ó wá advice ọba. Mo lórí rẹ̀ dàrú, wọ́n lọ wọ́n advice ọba, ọba tí ń ṣe odidi ìlú. So kò wá mọ bí ó ti yanjú ọ̀rọ̀, kò mọ bí ó ti yanjú, bí ó bá ti ayé pé àbí kí ló bá láwọn lóye fún tí ò wá ní ìwọ lọ fẹ́ advice ọba kábíyèsí, my letter to you, ta ni wọ́n tó ń advice kábíyèsí? Bàbá Ghandi Afọlábí, Ọlọ́run bàbá yín kọ́ yín máa ṣe. Ẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ̀rí tẹ́ ẹ bá Ògbómọ̀ṣọ́ dé, ẹ̀rí tẹ́ ẹ bá Ògbómọ̀ṣọ́ dé, ẹ̀rí tẹ́ ẹ bá Ògbómọ̀ṣọ́ dé. Ẹ sì ń jẹ́ kí bàbá Afọlábí Ọláoyè ó máa regret. Bàbá ẹ pé kí ẹ máa regret pé Ọlọ́run mo ṣe wá sí nǹkan báyìí.
Àwọn mùsùlùmí, message ẹ̀ ni mo fẹ́ dorí ẹ̀kọ́ wa. Ṣé báwọn tàná ti ṣe ṣe ìlà wa ń ṣe yìí? Tọ́ba tí wàá sọ̀rọ̀ kan nísìnyí, àwọn èrè kan ò ní ṣe àfáàsì ní wọ̀ rárá. Mi bá jọ yín kẹjọ máa ṣe rí bú bẹ́ẹ̀ tí ń ṣe rí bù ni kí n jọ ẹ̀yẹn tẹ́ ń fi ẹ̀sìn tẹ́ ń sásábẹ́ ẹ̀sìn Islam tẹ́ fi ń ba ìlú jẹ́. Bàbá wa Bagandi ọ̀wá ní wọn ò ní pírọ́blẹ́mù kankan, nìkankan wá fún wọn pírọ́blẹ́mù tó ju mùsùlùmí lọ. Lè ẹni lè ní àwa ọ̀la àwa bí ẹkún apọkọjẹ, a kì í ronú ni. Àwa kún fún àbòsí, àbòsí wa pọ̀. Àbòsí nǹkan tá à ń ṣe tó fi tí ọ̀rọ̀ yóò fi níyànjú tó ju àbòsí lọ. À ń ṣàbòsí ara wa, à ń ṣàbòsí ọba, àtúnwọ́n ṣàbòsí ẹ̀sìn Islam tá à ń ṣe gangan fúnra wa. Ẹ ti ẹ̀dúró náà, àwa àwọn rọ́bìtà tí wọ́n wá ń jò ní tí àbá mọ̀dún mọ́kàsí rán wá, àti àwọn tí wọ́n ń jẹ́ League of and Alphas ní gbogbo ní Karo nílẹ̀ Yorùbá yìí, Edo and Delta, tí wọ́n wá, wọ́n lọ sílé Ayélára, wọ́n lọ sọ́dọ̀ ìmáàmù, wọ́n lọ sí ọ̀rọ̀ ọba kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè. Ẹ dákun, nígbà tẹ́ ẹ lọ láti jọ yìí, àmọ́ tí ìríkẹ́ sọ pé báyìí lọ́rọ̀, kí ló dé tá a lè sọ pé n tá a bá bọ̀ lélẹ́yìí? Ẹ̀rù kí ni ń ba ẹ̀yin àlùfáà tẹ́ ẹ fi lè sọ fáàkì tẹ́rí ń bi ọ̀rọ̀ àti ń bẹ nílé Ògbómọ̀ṣọ́ yìí? Bẹ́ẹ̀ lẹ́fẹ́ dá sí, lẹ́fẹ́ yanjú ẹ̀ ni. Ṣé ọ̀rọ̀ ṣe é sọ níbi tí Nàìjíríà bàjẹ́ délé nìyí? Mùsùlùmí out of 8%, a kó 80% ń bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ta ni president Nàìjíríà? Kì í ṣe mùsùlùmí. Ta ni vice? Kì í ṣe mùsùlùmí. Ẹ yá lọ wo àwọn oyè tó lọ́wọ́ tàwọn Nàìjíríà ń sìn, mùsùlùmí ló pọ̀ jù ń bẹ̀. Ẹsẹ̀ lé ní ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀ lù mí. Ògbómọ̀ṣọ́ lé níbi tó dé, mùsùlùmí àwa ni, àwa ni. Ibo la fi ń gbò la fẹ́ ṣe lè dà? Àbòsí ni o, àbòsí ni o. Gbogbo wa la mọ òótọ́ ọ̀rọ̀ o. Àti olówó tí ń fowó ẹ̀ kún àfáàtọ́lẹ́à lọ́wọ́, mùsùlùmí ni o. Àyìn àwọn àti ẹ̀gbọ́n tàwọn ọba kan jásípá àti mọ̀páwé ilé ńlá fún mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Nígbà tí rí àwọn ọba kan tí àwọn náà dúró ń dúró pé àfikọ́ àfi pé kíní yìí kọ́ bàjẹ́ ni, láfi mọ̀ pé kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀kàn sásábẹ́ ẹ̀sìn ni. Àmọ́ tá a jẹ́ mùsùlùmí, tá a mọ fáàtì, tá a mọ òdodo, kí là ń wò? Àmẹ́yàkun lẹ́ni, èmi nìkan kò fẹ́ ṣètò lẹ́ni. Mo fẹ́ play voice àfa wa kan, ìní dákọ wọn. Tó bá sì gba kí n dákọ, ń padà dákọ wọn ni. Àjọ ṣètò láàárọ̀ yìí ni. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ message wọn fún gbogbo mùsùlùmí ayé yẹnyẹn. Ẹ̀yin Kìrìsìtẹ́nì náà tẹ́ ẹ jẹ́ ti wẹ́ mọ́ wá gbọ́ o. Ṣé báwọn tàná ti ṣe làwọn àtẹ̀ní ṣe ń ṣe yìí? Níbi tí Ògbómọ̀ṣọ́ délé ní nísìn, àwọn wo ni ó ní problem? Àwọn ló lè yanjú ẹ̀. Ìṣòro yẹn kì í ṣèṣòro ọba, ìjà yẹn kì í ṣàjẹ ìjà kábíyèsí, a kàn sọ́dìjà kábíyèsí ni. Awulọ́mọ tí ìgbà pẹ́ ṣiṣẹ́ ìṣe tó fẹ́ mewúrẹ́, Ọlọ́run gbọ́. Àmọ́ tí ìbá ti mú nǹkan tí ìṣe tiẹ̀ lọ́wọ́ náà, kò lè mọ bí ó ti lò ó. Bọ́lá wọn bá kún lọ́wọ́, òun ló jẹ́ kí àfa àtọ́lẹ́ ó lówó ti lóhùn. Ìgbà tí ìṣe tiẹ̀ náà ni, tí bá pé tiẹ̀ ni, kò ní fi tiẹ̀ takò tọ́ba, kò ní mú ọ̀rọ̀ ọba mọ́, ká máa bú ọba, ká mọ yànkàyàkà ọba. Mọ̀ ń bọ̀ lórí ẹ̀. Prógámù tí mo fẹ́ ṣe pọ̀ gan o. Mo ní prógámù tí fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́sùnmọ̀ wáyé gan, ṣùgbọ́n mi ì tí ì ráàyè lọ́fà ìmọ̀ àmúwá díẹ̀ díẹ̀. Ṣùgbọ́n lẹ́nìí, a mùsùlùmí àtà mùsùlùmí tá a wà láàfin, tá àwa la wà lórí ráìtì sáwà náà ṣe àṣàbòsí. Ẹ jẹ́ kí wọ́n kọ́ ká kọ́ play voice àfa wa yìí náà. Ọlọ́mọba mi ṣe dáadáa fún wọn. Òun la fi ní àwa tá à ń gbójú sí kámẹ́rà, ẹ mọ appreciate wa. Gbogbo èèyàn ló mọ òótọ́ ọ̀rọ̀, gbogbo èèyàn kọ́ lè gbójú sí kámẹ́rà wa sọ ni. Kò sẹ́ni tí ọmọ ti ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Àwa tá à ń fẹ́ fèsì wa hàn yìí, bẹ́ẹ̀ bá lè kí wa kíra wa. Nígbà tí mo rí kinní kan, ẹ̀yin kánífà gídú kánífà, ẹ bẹ̀rù Ọlọ́run o. Mi tí mi sọ fún yín nù. Tó bá wù yín, Bùkọ́lá ti jáde, ó ti sọ̀rọ̀ lórí ẹ̀. Kárówí jáde lórí ẹ̀, ti jáde, ó ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ó bá wù yín, ẹ ṣe ń tọ́tọ́. Tó bá wù yín, ẹ mọ́ ṣe ń tọ́tọ́. Ara àbòsí náà nù, ara àbòsí nù. Ẹ rí àwọn nǹkan tí wọ́n ń fojú sí kámẹ́rà báyìí, tí wọ́n ń gbójú sí kámẹ́rà, tí wọ́n ń risk iṣẹ́ wọn, wọ́n ń risk wọ́n ń risk life wọn, Wọ́n ń gbójú kámẹ́rà, wọ́n sọ̀rọ̀ ọba. Ẹ wá di ọ̀rọ̀ pé kí ìlú fẹ́ ṣe nǹkan, ìlú fẹ́, ẹ wá wo àbòsí, ẹ wá wo àbòsí nǹkan síbi tí ò sí o. Bó ti wà nínú mùsùlùmí ní ń bẹnu Kìrìsìtẹ́nì náà. Àwọn mùsùlùmí kan ní tí wọ́n ń rẹ́ẹ̀nì lọ́wọ́ báyìí ni. Bẹ́ẹ̀ ni ń bẹ́nu àwa tá a là ń ṣèlú yìí náà. Ẹ má bà ọba kábíyèsí ọba Ghandi, má bàṣẹ wọn jẹ́. Olórí lè dá, ìjòyè lè jẹ́ni tí ò da. Àwọn ìjòyè kábíyèsí láàfin náà dá, àmọ́ àwọn tá à ń kún lọ́wọ́, ẹ mọ̀jà baṣẹ́ wọn jẹ́. Tí kábíyèsí ò bá rán, mọ̀jà ṣe. Gbogbo nǹkan kọ́ ni kábíyèsí mọ̀ sí. Mo sọ kíní kan, mo ní ṣe ọ̀rọ̀ àwọn tí kábíyèsí ń rán ju ọ̀rọ̀ kíní kan lọ. Wọ́n gbéṣẹ́ kalẹ̀, àwọn nǹkan ni wọ́n gbé lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ògbìmọ̀ Kedu Carnival, ẹ pera yín. Àwọn tí bẹ́ẹ̀ tí ẹ ṣe kíní kan l'Ógbómọ̀ṣọ́ lẹ́nìí tẹ́ẹ̀lò mídíà, àwọn tẹ́ kọ́kọ́ pé òun làwọn tí wọ́n ti ń fira wọn lẹ̀ voluntarily fún lù láì gba kọ́bọ̀, ká ní gbowó sunu gbogbo wọn. Ẹ̀yin tẹ́ ń ṣe yìí lẹ́, ẹ̀yin tẹ́ ń lẹ́ ń ṣe yìí náà, tẹ́ ẹ jẹ́ ẹ̀yin tẹ́ ẹ gbégbé mọ́, tẹ́ ẹ mú ẹlòmíì èlé lẹ́ fún wọn rí, tálẹ́ pé nu wọn tẹ́ ẹ fún ₦1,000 rí. Mo kí ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ mọ́ ṣe. Bàbá kan rẹfẹ níyì, bàbá dáadáa ni wọ́n nínú àwọn tó já sí pé wọ́n bá dá àwọn mídíà ọmọ ṣe dáa sí wọn ni wọ́n pẹ́ iṣẹ́ tẹ̀ ń ṣe, wọ́n ti ẹ̀ pọ̀, especially àwọn tó wà ní diaspora. Ẹ̀yin tẹ́ wá wà ọwọ́ nǹkan yẹn ọ̀kan tẹ́ fi wá compensate àwọn tí wọ́n ń ṣe yìí voluntarily. Ìgbàlẹ̀ wa lọ ń mú àwọn nǹkan ẹ̀ wọ́n ní wọ́n ní followers. Ìyún nǹkan mo fẹ́ bá wa láàárọ̀ yìí, àmọ́ bó bá ti wù yín, ẹ ṣe bó ti yẹ kẹ́ ẹ ṣe. Ẹ̀yin Kedu Carnival, tó bá wù yín, ẹ lo òṣèlú, tó bá wù yín, ẹ lò fẹ́nu kẹ́ ẹ ṣe. Wàláhí tàláhì, a ní dúró de ìdájọ́ Ọlọ́run. Àwọn afẹ́ wo bẹ́ẹ̀ ti fẹ́ ṣe ni á bójú gbogbo yín jẹ́, gbogbo sí pa wàá dà kọ́ ilé ẹ̀kọ́ kan yín tẹ́ wà ní ìcháàjì ẹ̀, á dà kọ́ ilé ẹ̀kọ́ kan báyìí. Ṣé bó ti yẹ kẹ́ ṣe lẹ ṣéun? A ní bú yín torí èèyàn wa náà ní yín, àmọ́ jẹ́ kó yẹ ń pé alábòsí ní ẹ ṣàbòsí, ẹ ṣàbòsí. Àwọn èmi bẹ́ẹ̀ ṣe ń wò, bẹ́ẹ̀ ṣe ń wò mí náà, èmi I don't mean anybody, ṣùgbọ́n ẹ ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe. Àmọ́ àwọn tí wọ́n àwọn tó mọ tẹ̀lé ká, àwọn tó máa lọ sí ìlú ẹ̀yẹ gẹ́gẹ́ kan, igbá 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 wo, kò sí wàhálà lórí ọ̀rẹ́ léhun. Mo dúró báwọn náà, mo tún padà bọ̀ nbẹ̀. Mo gbọ́, mo fẹ́ kẹ́ bá mi gbọ́ fọ́ìsì yìí. Ọ̀rọ̀ yẹn pọ̀ díẹ̀, àmì bá mi fi ìfẹ́ gbọ́ mẹ́sẹ̀gì fáwọn àfáà. Kẹ́yìn tẹ́ ẹ jẹ́ Kìrìsìtẹ́nì àtẹ̀lẹ́sìn míì, aláwọn kan tẹ̀ tó ń bá wọn kì í ṣe Kìrìsìtẹ́nì, wọn kì í ṣe mùsùlùmí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bẹ̀kẹ́ lè mọ̀ pé mùsùlùmí ẹ̀sìn yẹn ò ṣe ẹ̀sìn àbòsí, àwọn nǹkan ní ṣàbòsí ń bẹ o. Kẹ́ wá lè mọ̀ ẹni tí ń fẹ́ sọ̀rọ̀, ẹni tó fẹ́ play, ẹni tí ń fẹ́ play the voice rẹ̀ yìí, àgbà àfáà ní l'Ógbómọ̀ṣọ́, ìmáàmù ni àfáà, ìmáàmù ni, àgbà àfáà ni òun ló sọ̀rọ̀ yìí. Ẹ bá ń gbọ́ mẹ́sẹ̀gì yẹn fún gbogbo mùsùlùmí ayé yányán, ẹ bá ń share rẹ̀ fún wọn kẹ́ ẹ lè bá a mọ̀ pé àbòsí lẹ́ẹ̀ fi ń ṣe tẹ̀ ń ṣe yìí. Àtẹ̀yìn tẹ̀ yìí ṣe, àtẹ̀yìn tẹ̀ jẹ́ tẹ̀ yìí ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, tẹ̀ ń dá sí tẹ̀pẹ́ ńlá fà, tẹ̀ ń ṣe àbòsí, tẹ̀ ń fi ọ̀rọ̀ yẹn, tẹ̀ rí bí tó yẹ kẹ́ ẹ lọ́lẹ̀, tẹ̀ ẹ lọ́bẹ̀, tẹ̀ wá ń sọ pé torí pé láìkẹ́ ẹnìkan ẹnìkan ẹ̀ láìkẹ́ ẹnìkan, tẹ̀ fi ń sọ, tẹ̀ ń fi ìfẹ́nú sọ̀rọ̀, gbogbo yẹn wá gbọ́. Ẹ jọ tó dé Ọlọ́run, ẹ bá ń ṣe program yìí, kò ní bàjẹ́ fún yín, kó lè bá a débi tó yẹ kó dé. Àwa ìmáàmù tí wọ́n sọ̀rọ̀ yìí, Ọlọ́run ṣe dáadáa fún wọn. Àwa tá à ń gbósù kámẹ́rà mọ́ kí wá o. Àwọn tá ń mọ̀rọ̀ sọ pọ̀ fa, àwọn tó mọ fáàkì pọ̀ o, àmọ́ kú bí wọ́n ti jáde wá sọ. Mọ̀ bá wa lè sọ, àwọn táwa ń jáde wá ń sọ, ẹ̀ tún wá ní appreciate wa, à ní mi ò ní Ọlọ́run bí ó ti sọ kọ́ wá lẹ́sàn, ṣùgbọ́n ẹja ṣe dáadáa. Ní tá a bá ṣe láṣẹ kí ni àríṣe làríkà, àríkà bá àrígùn. Sàmà lẹ́kùn, ẹ ká gbọ́ fọ́ìsì àwọn àfáwà yìí dáadáa.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. A kí gbogbo wa tí a wà ní ìkànnì yìí. Ọlọ́run ọba yóò pẹ̀lú wa. Akíra kú àṣùbà. Ọlọ́run yóò gbà ní ìbádà fún wa. Sì ní ṣe eléyìí ní àṣemọ̀ fún wa. Gbogbo ẹ̀yin àfa wa, gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo àwa tí a jọ jẹ́ ọlọ́mọ kéwú, Ọlọ́run ọba yóò tó ti ẹnì kọ̀ọ̀kan wa, yóò sì ṣàánú fún wa. Bàbá wa Ṣọ̀ún ti l'Ògbómọ̀ṣọ́.
Ẹ dákun, ẹ bá ń gbọ́ voice yìí dáadáa. Program àárọ̀ yìí iná lẹ ti fẹ́ gbọ́ yìí, iná lẹ fẹ́ gbọ́ yìí. Ẹ dákun, ẹ bá ń share rẹ̀. Mùsùlùmí, kẹ wá gbọ́ àbòsí tẹ́ fi báyé jẹ́. Ẹ wá wo àbòsí tẹ́ fi báyé jẹ́, tẹ́ fi ba Ògbómọ̀ṣọ́ jẹ́. Ní táwọn tàná ṣe bá bò lẹ́bẹ̀ẹ́ lẹ́ni ṣe ti. Ẹ wá gbọ́, ẹ wá ẹ gbọ́ wìrìwìrì láàárọ̀ yìí lẹ́nu àfáà wa yìí. Salamu aleykum, bismillah.
Bàbá ọba aláyélúwà, Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, lọ́wọ́ bá wọn bá kún bàbá lórí àwọn èrò wọn fún ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Agbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo wa náà pátá, Ọlọ́run ọba yóò jẹ́ kí aritiwa náà ṣe níbẹ̀, ètí ó sì jẹ́ ètí à ń jà fún lórí kí òdodo fi múlẹ̀. Ọlọ́run ọba wọlá pé òun lọ́ba òdodo, kò sí kíní kankan tó lè tẹ òdodo rì. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run ọba yóò bá wa gbé òdodo jẹrí. Ọlọ́run Ọlọ́run, Allahu Akbar. Àwọn tí ń jẹ́ tí máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí òdodo.
Ẹ jọ, ṣé kíní yẹn ń clear? Ṣe ń gbọ́ kí n tó continue? Mr. Ajani Ọláìdé, ṣe ń gbọ́ dáadáa? Mr. Fẹ́mi, ṣé kíní yẹn ń clear sọ́nsìn sọ́nsẹ́? Kẹ́yẹ́ kí n mọ o. Ọ̀rọ̀ yìí ṣe kókó gan, ọ̀rọ̀ iyebíye ni. Ẹ mo mọ̀ fi sọjọ́ Friday fáwọn mùsùlùmí ni káfíńyàn sọlọ́ ajé mọ́.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ti gbé Ìsìláàmù yìí kalẹ̀, pàápàá nínú nǹkan tí ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́, tí àwọn bá jẹ́ mùsùlùmí, yóò ọgbọ́rọ̀ lè máa ronú kó sì máa wò pé tọ̀, ibo ni à ń bá Ìsìláàmù lọ yìí, pàápàá jù ó kọ wo làwọn sọ Ìsìláàmù, ó kọ wo làwọn tàná sọ Ìsìláàmù, sókọ tọ́lọ́run bá sọ làwọn tàná ni wọ́n sọ bẹ́ẹ̀ ni àbáwọ̀ àtòní là ń sọ, torí pé gbogbo àwọn bàbá wa ti tàná tó yẹ pé gẹ́rẹ́lì màgàlúbí alẹ́ wàlà làálì náà ni wọ́n fi sin lọ́hùn. Gbogbo wọn lẹ́ni láti kọ̀ndẹ́mù tá a ti sọ pé ìmọ̀ tiwa tá a nílò ní ìjú titi wọn lọ. Bá a dé mọ́ṣáláṣí kan, àwa láàrí pé ibi ọkọ̀ ojú sí èsè kíbla táwọn bàbá ti fi kírun tọ́lọ́run ti gbà níbàdà fún wọn. Àpàrọ̀ ẹ̀ ìdàdé mọ́ṣáláṣí kan lónìí, ibẹ̀ láti mọ̀ pé wọ́n ti lè máa lo làdánù làdánù kò lẹ́tọ̀ọ́ kọ́ máa rọrùn kò kìí sára àrùn ní táwọn bàbá ti tọ̀nù ti fi sí lọ́hùn gbá tọ́lọ́run bá ti gbà níbàdà fún wọn. Àtoríṣiríṣi àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, irun àsìkò rẹ̀ kìí dúró, àwọn tí ń kí láago 2 wọn ò nírun, àwọn tí ń kí láago 4 wọn ò nírun, irun àsìkò rẹ̀ máa yí ni. Á kí lónìí láago 1 ó kù sẹ́ni 15 nírun ti wọlé, lágbọ́dọ̀ máa kí aago 4:30 nírun ṣẹ̀ṣẹ̀ wọlé, lágbọ́dọ̀ máa kí. Táwọn bàbá tàná ti mọ́ pa lórí pé ìrun àyílà aago 2, ìrun àlásàrì aago 4, jẹ̀mọ́ gbogbo ẹ̀ la kọ̀ndẹ́mù lónìí. Léèdè pé àwọn bàbá tàná náà wọ́n fi sí lọ́n fá tọ́lọ́wọ́n bá sì gbà ní ìbàdà fún wọn tá a rí orí pa. Fatu asibu kọ́bílà ń tó àṣàbù káwa gan àṣẹ́ẹ̀sì ara wa kó tó jọ́ tó náà bọ́ àṣẹ́ẹ̀sì wa, ká wo ìrìn àjò àwọn bàbá tàná, ká wo èsìn lọ́wọ́ àwọn bàbá tàná, ká wo òsìn lọ́wọ́ ti wà lẹ́nìí, ká wo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé wa yìí, ká máa dájú ara wa yìí pé ṣé títa àwọn tàná lọ́lọ́wọ́ bá gbà ní àbí tiwa tá à ń bẹ lẹ́nìí. A kí àwọn bàbá yìí tàná tí wọ́n ní irinṣẹ́ ṣùgbọ́n wọ́n ríṣẹ́ sí. Àwa tè ní irinṣẹ́ pọ̀, iṣẹ́ mélòó la rí ṣe. Àwọn tàná gari magalubi alẹ́ wàlà lárí àti wọn bá súrátù fatia tó dé náà tó súrátù fatia tó fi dé alámúta kẹfà tí wọ́n mọ̀ tí wọ́n fi sin lọ́hùn, wọ́n rí iṣẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ilé eléégún ní wọ́n wẹ̀ sí Ìsìlámù, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóòṣà ní wẹ̀ sí Ìsìlámù, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́bọ ní wọ́n gbẹ́bọ lọ́wọ́ wọn tí wọ́n wẹ̀ tí wọ́n ti pa àwọn ní sọ ọ̀pọ̀lọpọ̀ nínú lédè Ìsìlámù, níbi táwọn eléégún ti máa ṣe eégún tí wọ́n fẹ́ kó mọ tí wọ́n máa ní àwọn àfáàní àsọmọ àwọn lóko. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá mi bẹ dé pé eléégún ni wọ́n tẹ pé eléégún làwọn tó bí wọn tí wọ́n jókòó mùsùlùmí. Àwọn bàbá eléégún tànáhùn, àwọn bàbá tàná wọn ṣiṣẹ́ dáadé wípé àwọn bàbá eléégún tàná tún wá pín ẹ̀pẹ́ tó ẹ̀yìn àfáàní àsọmọ àwọn lóko.
Ilà àwọn ọ̀pọ̀lọpọ̀ ìdílé tí wọ́n ń jẹ́ Ìsìlámù lẹ́ni jẹ́ Ìsìlámù. Gbogbo ẹ̀ bàbá wa ti tẹ̀ ní tẹ́ pàwọn tàná ọmọ ṣe iṣẹ́ kí lẹ́ẹ̀rí ṣe ganan. Èwo lẹ́ẹ̀rí ṣe nínú ẹ̀sìn gbogbo àwa tòní tá à ń bẹ ta láàké lónìí, kí ni tá a rí ṣe? Ṣe bí ogun táwọn bàbá àná ti jà fún tí Ọlọ́run ọba ti ní kó máa wọlé, ṣé bí ní ti ń dìde nígbà sàmánì ti wáyé. Lẹ́nìí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣe òòṣà lónìí pàpàtà ẹ̀rọ àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ obìnrin kéékèèké, àwọn ọkẹ kéékèèké ló ń kálukú wọn ti ń tó lẹ̀kẹ́ mọ́wọ́, tí e pé wọ́n tún ti ń lọ sẹ́ ifá yẹn jáde nígbà táwọn bàbá tí wọ́n ti táwọn bàbá tàná ta ni wọn ò lẹ́sìn, ta ni wọn ò mọ kéwú, tí wọ́n ti rí ogun yẹn jà. Àwa ti tòní tá a láàmú ké ogun náà láríjà lẹ́nìí. Ẹja bíra ó kọ́ là ń sọ Ìsìlámù lẹ́nìí. Ẹja wo ti sẹ́ nínú Ògbómọ̀ṣọ́ lẹ́nìí yìí, gbogbo àtàlà ajá àfa lẹ́nìí, ó kọ́ wo la sọ Ìsìlámù. À ń pè Ìsìlámù ẹ̀sìn òdodo ni. Ǹjẹ́ àwọn tí ń bẹ pẹ̀lú àwọn sì ń rí pẹ́sìn òdodo ni? Ṣé wọ́n sì ń lódodo lára wa? Èmi á máa sọ kíní kan lọ́pọ̀lọpọ̀ gbà yìí pé àwọn tí èsè mùsùlùmí, wọn ò mọ Kùránì, wọn ò mọ àdìsì, àmọ́ àdìsì àti Kùránì táwọn ọmọ kà, ara wa mùsùlùmí ni.
Ẹ dákun, ẹ bá mi share program yìí, kẹ́ẹ̀dẹ̀ gbọ́rọ̀ àfa yìí dáadáa. Ẹ dákun, ẹ gbọ́rọ̀ àfa tí wọ́n ń sọ̀rọ̀ yìí, ẹ gbọ́rọ̀ wọn dáadáa. Ẹ dákun, torí Ọlọ́run, torí Ànábì Muhammad.
Ntí wọn bá ń gbọ́ àti ntí wọn bá tá a bá ń ṣe níwá àni wọn ò máa fi wò pé ṣé ntí Kùránì sọ ntádìsì sọ là ń ntí Kùránì sọ tádìsì sọ là ń ṣe yìí. Àwọn máa rí wa bẹ́ẹ̀ pé ntí Kùránì wa sọ tádìsì wa sọnù ìníwà táwọn wù wọn ò ní mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa a kàn mọ àdìsì, a kàn mọ Kùránì lásán ni. Ìwà tí ń bẹ lọ́wọ́ wa ọ̀takùn táǹkà nínú Alùkùránì, ọ̀takùn táǹkà nínú àdìsì. Ọ̀pọ̀lọpọ̀ wa ta'muruna an-nasa bil birri ni wa wa tansawna anfusakum wa antum tatluna al-kitaba afala ta'qilun. Bọ́rọ̀ ọ̀wọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ṣe dínú. Téèyàn bá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ṣe mùsùlùmí, tí wọ́n bá gbọ́ bí wọ́n ti ń sọ̀rọ̀, àrò sì máa tìyàn pé ah, sáwọn tí ń ṣáájú wa yìí, ṣé ó kọ́ gidi ni wọ́n sì ń sọ Ìsìlámù yìí? Mo láǹfààní àti jókòó nípàdé kan ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa táwọn náà bẹ́ ń pàdé, wọ́n bẹ níkànnì táwọn náà máa gbọ́. Ojú sì ń tíyàn, inú yẹn sì ń bàjẹ́, torí pé àwọn tá a jọ kójọ níbi ọ̀rọ̀ ìlú ni tá a wà nípàdé, mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn tí èsè mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn tí òsè kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká tó fẹ́ gbọ́yùn. Mùsùlùmí ń bẹ, Kìrìsìtẹ́nì ń bẹ, àwọn ń ṣẹ̀ṣẹ̀ ń bẹ, àwọn kan bẹ tó pé nínú mẹ́tẹ̀ẹ̀ta kò sí kankan táwọn tó ṣe, àwọn dá dúró ni wọ́n dá wà wá ní wá ó nọ́mbà ni wọ́n. Tó bá wá di àkókò kan gẹ́gẹ́ bí inú ìlú, àwọn nǹkan kan bẹ tí wọ́n máa kó wa pọ̀, bóyá afẹ́ o, bóyá ọkọ, tí ó kó wa pọ̀, tí ó sọ adẹyọ kan. Nígbà tá a bá tú kámbẹ̀ ló ń kálukọ́ lọ́ máa ṣe déédéé tó bá gbà, déédéé tí bá ń sìn ní ọlọ́ máa ṣe. Àmọ́ nígbà tá a bá ti ń jọ màálù, àwọn nǹkan kan bẹ tó yẹ pé àtẹni tó bẹ̀rù Ọlọ́run, àtẹni tó bẹ̀rù, tí wọ́n máa kó wa pọ̀, á máa yanjú èèyàn lọ́tọ̀. Ìjọ màálù nù. Àwa wà nípàdé ìjọ màálù tí wọ́n wá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wa pọn ọ̀rọ̀ alápánsápá. Ẹni tí ń sọ̀rọ̀ Kìrìsìtẹ́nì ni.
Ẹ wo àárín yẹn, ọ̀rọ̀ lápásápá yẹn kò sọ yẹn tí wọ́n sọ ju ọ̀rọ̀ àfa ọjà gbóyìn náà lọ. Ẹ bó ṣe rí nù.
Ó ní níbi ọ̀rọ̀ yìí, ó ní Ìsìláàmù, ó ní òun ò ní interest nínú mùsùlùmí rárá. Ó lóun ò ní interest nínú mùsùlùmí torí pé wọ́n máa sọ pé ẹ̀sìn mùsùlùmí, wọ́n máa pé ẹ̀sìn òdodo ni, ẹ̀sìn òdodo ni. Àwọn á rí pé lórí ọ̀rọ̀ yìí, ẹ̀sìn mùsùlùmí, àwọn ò rí pé òdodo ni, pé ẹ̀sìn òdodo ni lóòótọ́. Ṣe bí àwa là á máa kà fáwọn èèyàn pé aleikum bisidiki fa inna sidikọ ya'di ila albirri walbir ya'di ila aljanna, títí débi àdìsí ń parí sí. Adún wa kà pé wa iyyakum wal kazibi fa inna al kaziba ya'di ila al fujur, títí tí tó débi àdìsí ń parí sí. Àdìsí tá a sì ń sọ ẹ̀hún nípa ẹ̀ muttafaqu alayhi, gbogbo àná, gbogbo àwọn àfa pátápátá ń panu pọ̀ sípò pé authentic àdìsí ni, àdìsí sahihi ni tí ó sẹ́ni tó lè takò. Ànábì bá a sọ pẹ̀lú òdodo, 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 ó kìlọ̀ fún wa pẹ̀lú rọ́, kìlọ̀ fún wa pẹ̀lú rọ́. Tá a mùsùlùmí tá a wá la gbé, pàápàá jù àwọn tí wọ́n jẹ́ àwọn aṣáájú wa, jẹ́ bànújẹ́ ọkàn. Bàbá yẹn wá ń sọ̀rọ̀ pé òun ò ní interest nínú Ìsìlámù, òun ò ní interest nínú mùsùlùmí, nínú àwọn mùsùlùmí. Ó ní ẹnìkan ṣoṣo lòun ní lòun rí nínú àwa mùsùlùmí Tó rí pé káì eléyìí ó sì dúró lórí òdodo. Ó ní òun náà sì ní ọ̀pọ̀lọpọ̀ wá ń búlé nì. Ó ní níbi ọ̀rọ̀ yìí, ó ní ẹbí àwọn Supreme Council of Islamic Affairs ṣe bí ní fún ti Nàìjíríà, ó ní ṣe bí wọ́n wá sórí ọ̀rọ̀ yìí, ṣé wọn ò rí di wọn ò ródòdó mẹ́tẹ́ kó ní kí ni result yẹn mú jáde. Ó ní àwọn League of Imams and Alfa tilẹ̀ Yorùbá wọ́n wá sórí ọ̀rọ̀ yìí, ó ní ṣé wọn ò ródòdó bẹ̀ ni, kí ni wọ́n sọ jáde? Aláwọn gbọ́ result. Ó láwọn kan náà tó ń wá tí ẹgbẹ́ wọn yọjú sí ọ̀dọ̀ àbá tí wọ́n tó sọ, àwọn náà ṣèwádìí, sáwọn náà gbọ́dọ̀dọ̀ ọ̀rọ̀ yìí ni. Ó ní kí ni wọ́n wí jáde, kí ni wọ́n sọ jáde? Ó lóun bóun tó bóun ti ṣe mùsùlùmí nínú àwọn lẹ́ni tó pé tí n bá dákọ̀ lÓgbómọ̀ṣọ́ yìí, ẹni tó lọ́wọ́ bá ń gbà fún nínú àsìkò tó pé Ọlọ́wọ́ bá ń ṣàánú rẹ̀ nínú àsìkò l'Ógbómọ̀ṣọ́ ni. Àbújá ló wà tẹ́lẹ̀ nínú àwọn tí ń gbé Ògbómọ̀ṣọ́ lárugẹ. Bí mo ti ń sọ̀rọ̀, àwọn bàbá wa tá a jọ wà nípàdé wọn ó ti mọ̀. Ìwọ̀n sọ pé òun gangan personally bóun ti ṣe mùsùlùmí, bóun ti ń gbọ́ kíní, òun wò pé ah, ẹni yìí, torí pé nínú ẹni táwọn náà like ni lápásápá yìí, àwọn fẹ́ràn rẹ̀. Òun fúnra òun lòun wá lọ wádìí, òun ṣe findings, òun dé pé òun rí pé káì kì í sọmọ ìlú yìí. Ó ní òun sì mọ̀ pé gbogbo àwọn tí wọ́n wá ti pátápátápátá, gbogbo wọn náà pátápátá ni wọ́n ròdòdó yìí.
Ṣé ẹ ti gbọ́? Wọ́n ní wọ́n confirm pé àfáà Tọ́líà kì í sọmọ Ògbómọ̀ṣọ́. Gbogbo wọn ni wọ́n mọ fact, ṣùgbọ́n ọkọ ẹni tí ó sọ, ẹ̀yin inú Ọlọ́run kò sí wàhálà, ẹ̀ máa bàjẹ́ nsọ.
Result tó jáde ńbẹ, ó ní ẹ̀yin mùsùlùmí àmọ́ pé Islam òdodo ni, kí ló dé tẹ́ ẹ̀ jáde kẹ́ ẹ̀ sọ òdodo? Ó láti gbà ní òun ò ti ní interest nínú à ń pẹ́ mùsùlùmí ẹ̀sìn òdodo ní kẹ̀kẹ́. Ó ní àfi ẹnìkan ṣoṣo inú fóònù ní kínní, ó náà ní bàbá àfa àti nbẹ̀lẹ̀ kọ àfa mọ̀dírù Agége, bó ti wí náà nù. Ó ní bàbá tí ń bẹ̀lẹ̀ Agége tí ń pè ní àfa bíbu, ó nìkan ló ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ń pé bọ́rọ̀ sí bọ́rọ̀. Ó ní bọ̀ gbogbo àwọn tí wọ́n wà ní pátápátá, ìwádìí tá a wádìí o, ibi tá a ibi tí ìwádìí lu pàjẹ́ lu pàjẹ́ balẹ̀rù, kò sí kújọ́ pàrọ̀ tá a ní bá polórí rẹ̀ mbẹ́. Ohun tí ẹ bá jẹ́ wípé ààbò sí ìbá ń bẹ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tá ń pẹ́ aṣáájú mùsùlùmí náà ṣerú ọ̀rọ̀ nǹkan yẹn wọ́n yìí pẹ̀tọ̀ a ti ṣèwádìí omi tá ìwádìí wa o, result rẹ̀ lélẹ́yìí. Ó lẹ́nu kankan wá sọ, ó ní ilé ètò ìpọ́n bóun ti ké bóun ti wà yìí, Christian tó ń jẹ́ ni òun, bóun ti jẹ́ Christian, òun wádìí nínú tọ́lọ́wọ́ bá ní kọ́ Ọlọ́run gba fáwọn adé Nàìjíríà lónìí yìí, tọ́lọ́run gba fáwọn adé Nàìjíríà yìí, àfi tọ́lọ́run táwọn ọba fẹ́ wádìí lókù, Ọlọ́run fáwọn lásìkò táwọn náà fi ṣe àwọn findings àwọn. Òun dẹ̀ ṣe findings òun sí òródodo mú pé káì, ẹni yìí kì í sọ gbogbo ọ̀sán. Ó ní tó ń sì mọ̀ pé bóun ti wádìí tó ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wádìí ní àwọn náà rí confirm bẹ́ẹ̀. Kí ni òdodo tí wọ́n sọ lórí rẹ̀? Kí ni òdodo tí wọ́n sọ lórí ẹ̀? Ẹ wá wò, ṣé ó kọ́ ọ́ ńlá wa ń sọ Islam ní àbókọ́ bú? Àwa máa pa àwọn tànà wọn ò da, àwọn tànà wọn ò mọ kéwú, àwọn tànà wọn. Àwa tá a mọ kéwú lónìí, tá a ní gbogbo òmà, kí ni tá a fi ṣe? Sẹ̀mí Allahu limani hamida ilé ìmọ̀ sọ fáwọn èèyàn déédéé tá a bá ń ṣe mọ́ṣáláṣí wa, tẹ́ ìpínlẹ̀ bá ti ń ṣe é bọ̀, tọ́ bá dé, tọ́ bá lọ fẹ́ gbé kíní kan ẹ̀ fọ́ọ̀mù èyí táwa ń ṣe yà máa ṣe. Ìwọ kọ́ là ń ṣe fún, Ọlọ́run là ń ṣe fún. Ọlọ́run tá à ń sọ fún, Ọlọ́run tá à ń ṣe fún yọ sọ pé òun ọ̀gbá lọ wa. Kẹ́ni tá à ń gbé lọ́wọ́ ntọ́ ya mójútó àmójútó, ntí ọjà mójútó àmójútó, ètí ò ní tùmọ̀ nkálukú náà sàn wájọ kẹsà pé mi ni, kẹsà pé mi, kẹsà lè pé mo ní mọ̀ jù. A máa condemn ilé, a máa condemn ilé, a máa introduce tọ̀dọ̀ tiwa, a máa introduce tọ̀dọ̀ tiwa. Bẹ́ẹ̀ sì ni gbogbo táwa ń condemn ilé, tá à ń pa àwọn tàná máa ṣe yìí, tá à ń condemn ẹ̀, tá à ń condemn ẹ̀. Ọlọ́run jẹ́ mi ogún, Ọlọ́run jẹ́ mi ogún. Bá a ti sìnkú òní náà lásìkò ọ̀la. Àgbàlagbà àbúrò tó fẹ́ sìnkú ẹ̀gbọ́n ẹ̀, tó má àbúrò ẹ̀ dání, tó lọ sí ní òwò ní ti ń sọ fábúrò ẹ̀ pé bí bó náà bá kú, bí òun náà ti sòun lélẹ́yìí. Bẹ́ẹ̀ tí ń pa àwọn bàbá tàná tẹ́ nímọ̀ tí wọ́n ní ọ̀dà tẹ́ condemn wọn pé gbogbo gbìyànjú wọn nínú Islam tọ́lọ́wọ́n bá ní wọ́n gbé ẹ̀sìn dé. Tẹ́yìn ń sọ lónìí pé wọn ò mọ̀ sí, wọn ò mọ̀ sí, kò sọ́gbọ́n tẹ́ lè dá ìfádà tí kàmí ń ka ilé ka ìtọ́ kálukú bá gbé náà ní ọkà. Bẹ́ẹ̀ náà sọ pé àwọn tàná ọmọ ṣe ìmọ̀ tàwọn tí tó ń bọ̀ lọ́la náà pọ̀ ju tiyín lọ, táwọn náà sọ pé tiyín náà bá mu. Torí pé òdodo òǹkálukú ń wájọ ni, kò sẹ́ni tó dúró lórí òdodo mọ́. Tá a bá dúró lórí òdodo ni, ṣébi tí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ wà yìí, ṣé bẹ́ẹ̀ náà ló yẹ kó wà? Ṣé bẹ́ẹ̀ ló yẹ ká dé dúró lónìí? Ṣé kò tí yẹ ká move forward? Àwọn tọ́jú òdodo tí wọ́n rí òdodo tí èsè mùsùlùmí ní sì ń jẹ́ bànújẹ́ fún wọn. Ṣé bàbá ọba náà tí wọ́n fi ta kú nu? Ṣé bí táwọn náà gbọ́ tí wọ́n rí ni? Wọ́n sì rí i pé ah, kíní ìbò ṣe rí ni. Wọ́n wá rí i pé àwa tá a jẹ́ mùsùlùmí gan-an làwa ń kọ́fà irọ́, àwa láti jáde ìta gbangba tá a máa sọ pé Islam ẹ̀sìn òdodo ni. Wọ́n ti kà lára wa, Wọ́n ti rí nínú wa pé àkàn pariwo pẹ́sìn òdodo lẹ̀sìn Islam ni. Tó bá jẹ́sìn òdodo ni, òdodo ń sí lọ́wọ́ wa. Tí bá ń bẹ lọ́wọ́ wa ni, tí bá ń bẹ pé òdodo ń bá a ti pẹ Islam ẹ̀sìn òdodo ń làwọn náà bá ń ṣe bí òdodo ni. Ibi ọ̀rọ̀ Islam Ògbómọ̀ṣọ́ wà lónìí yìí, àwọn kálukú wa àti àwọn kálukú ti mọ ayé rẹ̀. Àmọ́ àwọn tí wọ́n jẹ́ àwọn tó yẹ pé Ọlọ́run dẹnu wọn sọ̀rọ̀, tó yẹ pé wọ́n sọ pé bọ́rọ̀ ṣe rí nìyí, àwọn náà ti jẹ́ dodo, ẹnu wọn ti kò dodo. Ah, alikiyama balikiyama ò ṣe rí, Ọlọ́run ọba nìkan ló yẹ. Ẹ ọmọ kò lè yàrá lẹ́nu ṣé bọ́lá wọn ti parí ẹ̀ pé sulatun minal awwalin wa qalilun minal akhirin. Gbogbo àwọn tí wọ́n ń pè àwọn lẹ́ni Ọlọ́run ló ń ti ń pa àfa làwọn lẹ́ni yìí, tí wọ́n ń pè kò sílù àwọn lónìí yìí, àṣẹ tó ń kálukú ọjẹ́ ló ń kálukú wa, kò sẹ́ni kankan tó dó lórí òdodo mọ́. Wọn bá àwọn tí wọ́n sì dó lórí òdodo, Ọlọ́run ọba ò jẹ́ wọn lágbára. Àmọ́ ẹ̀yin tọ́lọ́run ọba ní kẹ́ lágbára kóhùn yín tókè ẹ̀ sí lórí òdodo, à ń fẹ́ wò yín, à ń fọkàn tán yín ìpẹ́ ni Ọlọ́run ni. Àmọ́ wà àwọn ẹni Ọlọ́run kò sí lọ́pọ̀lọpọ̀, kò sí lára ọ̀pọ̀lọpọ̀, kò sí nínú ṣe sí ọ̀pọ̀lọpọ̀. Àbí Ọlọ́run ọba alágbára tí máa gbìjà ọ̀lẹ, àwọ̀ ọ̀lẹ làwa mọ̀ pé òdodo ni, tá a sì dúró lórí òdodo yìí, ṣùgbọ́n ọ̀lẹ ni wá. Ọlọ́run abẹ lórí ọ̀rọ̀ yìí, kọ́nà ọ̀rọ̀ alágbára, kọ́nà ọgbàdo ẹnì kọ̀ọ̀kan wa kó pẹ̀lú wa. Ọlá ànábà Muhammad, ọlá àdídí àsùnkùn bàbá wa Ghandi, Ọlọ́run bá kún wọn àti gbogbo àwọn arú wọn bẹ́ẹ̀ tí wọ́n dúró lórí òdodo. Ọlá àdídí àsùnkùn wájú Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ah, wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Ẹ jọ, kí n tó wí nǹkan kan lè, ẹ jẹ́ n ṣe kọ́ sí kíni, ẹ jẹ́ n ṣe fàájì díẹ̀.
Ìjọba rojú kókókó, inú rẹ̀ ní odò. Bí n bá ń dùn wọ́n, wọ́n lọ rè kó kànga ni. Èmi náà kúkú kọ́, ẹlẹ́dàá mi ni ọ̀ràn orin àyàn ó ti ré kọjá bí.
Ẹ wọ́n bá yẹ kí n gba táìmù wa. Ṣé ẹ rí sí fẹ́ kẹ́ múnú ọ̀rọ̀ yẹn? À mùsùlùmí, àwa là ń da ọba láàmú. Mùsùlùmí, àwa là ń da kábíyèsí ọba Ghandi láàmú. Kò wá sí nǹkan tá a fi ń dà wọ́n láàmú, nǹkan méjì ni o. Torí nǹkan kan tá a fi ń dà wọ́n láàmú méjì ni o. Àkọ́kọ́, àbòsí. Ẹ̀kejì, onálòsì. Àwọn tó sì ń bẹ lára wọn tí wọ́n ń lòsì, àwọn làwọn olówó ń lò, torí pé bá ti fún wọn lówó oúnjẹ, wọn ò ní mọ nǹkan kan mọ́. Ẹ wá olórí ibú ọmọ nǹkan tí máa ń kọ nǹkan kan sórí Facebook yẹn, torí pé tí yìí bá ṣe pé Ọlọ́run fẹ́ ba, Ọlọ́run kàn fẹ́, Ọlọ́run wò pé eléyìí ó rọra rẹ̀ pín, bó làwọn kan ṣe máa fún ẹ lówó pé kọ́ ló máa bó, kọ́ ló máa sọ̀rọ̀ sí odidi ọba, kó sì tó o sì ní ronú pé a odidi ọba, èèyàn kì í bọ́ wà dìtà kó lẹ́yìn nílùú yẹn fa. Àmọ́ kàn tí wàá balẹ̀ lẹ́ni pé gbogbo ẹ̀yin tẹ̀ ń bá ọba dìtẹ̀ yẹn, ẹ̀ lé lẹ́yìn l'Ógbómọ̀ṣọ́. Kò síbẹ̀ tí fẹ́ rí olówó nu yín, ẹ padà kábàámọ̀ ni pẹ́ lówó rí. Ẹ̀yin tó jálàṣẹ nu yín, ẹ padà kábàámọ̀ pé ẹ pàṣẹ rí. Àfi tí bàbá yẹn bá wà lórí àbòsí lókù. Ẹ̀yin mùsùlùmí náà lẹ polè kọ́ wá jà, ẹ̀yin lẹ polè kọ́kọ́ wá mú, ẹ̀yin lẹ gbé ọ̀lọ́ bá kábíyèsí fúnra yín pa pé kábíyèsí bó ti lé léyìí, ayélujára mùsùlùmí ni yín. Àfáwà bíbù lọ́hì tẹ fàálẹ̀ mùsùlùmí ni, àfáà tọ́líà tẹ́yìn kan gbé wá tẹ́ fi ń dàlú láàmú, mùsùlùmí lòun náà. Ẹ̀yin náà lẹ́sìn lọ kọ́ ẹjọ́ bọ́ Ọba Ghandi Afọlábí Ọláoyè. Ẹ̀yin náà lẹ́sìn mọ òtítọ́ bó ti jẹ́, ẹ wá ń da ọba láàmú. Ẹ̀yin tẹ́ ẹ mọ òótọ́ ọ̀rọ̀, ẹ lè sọ torí àtijẹ àti mu yín. Ẹ gbàgbé ọ̀la, ẹ gbàgbé àlìkìyà ọmọ. La ilaha illallah. Kábíyèsí wa ń sọ̀rọ̀ láàfin, wọ́n gbọ́. Kábíyèsí wa sọ pé ẹ̀yin mùsùlùmí, kí ni mo ṣe fún yín? Kí ni bàbá yẹn ṣe fún yín? Ṣé wọ́n jẹ̀bi pé wọ́n ṣe kí ni wọ́n ṣe, wọ́n dúró lórí òtítọ́ ni? Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ mọ òótọ́ ọ̀rọ̀ yìí, kí lẹ̀ ń bẹ̀rù gan tẹ́ ẹ fi jáde kẹ́ ẹ sọ̀rọ̀? Bẹ́ẹ̀ bá ti lè sọ, tí n bá ti ń rí àwọn ọ́díò kọ̀ọ̀kan bí tí mo bá ń ìmí tí mo bá ń gbé jáde lélẹ̀, gbogbo ayé ọmọ gbọ́.
Àwa ti fira wálẹ̀ fún Ògbómọ̀ṣọ́, a fira wálẹ̀ fún lù bó bá ti wí kẹ́ ẹ ṣe wá. Àfi tí n bá mọ̀ lóòótọ́ ni, tí n bá mọ̀ lóòótọ́ ni ní sọ. Mo fi Muhammad búra, jímọ̀ la wà yìí. Gbogbo tí n bá ti mọ̀ lódodo, wàláhì mọ̀ sọ. Kọ́dà kí n mẹ́ tó ṣe é so kọ́ńtọ̀n. Ẹ̀bí ẹlòmínú yín ká má bàa búlọ́ọ̀kù àtijọ́ àti mu ẹ̀ ní òfin lè sòótọ́ ọ̀rọ̀. Ìjẹkújẹ tá à ń gbà lọ́wọ́ àwọn olówó, ó ní ọ̀pọ̀ òfin lè sòótọ́ lẹ́fí ń ba ẹ̀sìn, lẹ́fí ń ba ẹ̀sìn Islam ló kọjẹ́. Òun làwọn ọmọ àgbákò nílùú mi tí fi wọ́n ń dá sọ́rọ̀ ẹ̀sìn wa. Kí la rí ṣe sí i? Ṣé ẹnìkan lè lọ bá ọba àlù lọrin dandandan yẹn wò kọ́mọ́ ti lọ ẹ̀wọ̀n kọ́ bọ̀? Àánú ọ̀pá wa náà àdàbí àwa tèmi àdàbí àwọn tàná mọ́ tán máa ń fàyàn sí kóòtù Ọlọ́run. Ẹ̀yin tẹ̀ní bẹ́ẹ̀ bá fàyàn sí kóòtù Ọlọ́run, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ pé ẹ̀yin gan fúnra yín alábòsí ni yín lọ́pọ̀ nu gbogbo yín tẹ́ fẹ́ fàyàn sí kóòtù Ọlọ́run. Ẹ̀yin tẹ́ gbìyànjú náà ní bàbá wa l'Ógbómọ̀ṣọ́ gbogbo yín la mọ̀ o. Ẹ̀yin tẹ́ gbìyànjú lórí ọ̀rọ̀ yẹn a mọ̀ yín o, ẹ ṣeun. Báwọn tí wọ́n tiẹ̀ ń jábòsí alábòsí inú yín tí wọ́n ń yẹ̀yẹ́ kó jẹ òtẹ̀jẹ̀ kábòsí yín ọyọ, tí a kò hàn jẹ́ kí gbìyànjú yín ọyọ. Ẹ lọ gbé ìjọba kábíyèsí, ẹ̀yin lẹ ẹ sì tún da ọ̀rọ̀ yẹn rú mọ́ wọn lọ́wọ́. Lẹ́yìn ìgbà tí bàbá yẹn ti rí fáàkì tán, tí wọ́n ti rí òtọ́rọ̀ tán, ṣèbí ọba àlùlẹ̀ pé wọ́n, ẹ mọ̀ páwọn láláṣẹ lẹ́ fi kọ́ ọ̀rọ̀ lọ bá wọn. Àbòsí wa ń sá sínú àbòsí. Àwọn nǹkan ní tọ́líà o, ọmọ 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 kì í sọmọ Ògbómọ̀ṣọ́, kì í sọmọ Ayílára, ọmọ àlè ni àwọn nǹkan nu. Inú ẹ̀yìn yẹn náà ẹ tún sọ pé àfábíbù láì náà ò ṣe dáadáa. Bó láyé ti wá ṣe, bó lẹ ti bó lẹ ayé yín ti wá rí báyìí gan, kí lẹ fẹ́ gan? So ifi hàn pé ń bẹnu yín, ẹ̀yin tẹ̀ ń fọ̀rọ̀ yìí, ìjẹkújẹ ni, kì í ṣe nǹkan míì. Àwọn rọ́bìtà náà wá, mo sọ lẹ́ẹ̀kan, àfa náà tó sọ nísìn, àyín náà wá láti gbogbo olúbẹ̀tẹ̀ ti wá. Ẹ gbọ́ ẹnu ẹ̀tún, ẹ gbọ́ tòsì, ẹ ti rí fáàkì wáì tẹ̀ lè sọ. Wá ń bẹ̀rù ayé àgbàgbà àlìkìyà ọmọ a dẹ̀ fi Ògbómọ̀ṣọ́ sínú ìgbèkùn, a sì fẹ́ túlẹ̀ torí tó lè tú Ògbómọ̀ṣọ́ lẹ̀ òní ká sọ tá a mọ̀ lóòótọ́. Àwa tọ́rọ̀ ní ká lè gbèrú wa jáde báyìí, ká mọ̀ sọ̀rọ̀ báyìí, yín tá a mọ̀ là ń sọ ni. Tá a bá mọ̀ ju báyìí lọ́tún sọ ju báyìí lọ. Èmi àròsọ́fín ni mò ń sọ bẹ́ẹ̀. Èmi ọmọ ń bẹ̀rù ẹnìkan torí ìmọ̀ ẹnìkan kan rí, ẹnìkan ò sì mọ̀ mí. Yín ìmọ̀ ẹnìkan kan rí, ẹnìkan kan ò sì mọ̀ mí. Sẹ́bi kí ni ẹ ti clear? So bí bẹ̀rù ẹni bọ̀ láti má sọ fáàtì. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ òótọ́, bẹ́ẹ̀ bá rí i pé àti sọ́jáde ń bà yín lẹ́rù, ẹ pè wá, á gbọ́ yín lẹ̀, ànídàkọ yín, á gbé sórí afẹ́fẹ́ ayé, agbo yóò gbòbí tọrọ kù sí. Àbápàrà kò yí inú àwọn olóyè láàfin ní tẹ́ jẹ́ ojú aṣojú àwọn mùsùlùmí. Èyí tẹ́ ẹ bá rí pé ó tọ́ kẹ́ ẹ ṣe ní ọ̀rọ̀ yìí tí ó fi yanjú, ẹ ṣe o, ẹ má bẹ̀rù kinní kan o. Ògbómọ̀ṣọ́ bó ti wà ń wọ́n ní adénú ọkọ̀ asinmi, adénú ọkọ̀ asinmi, ogun òjàjà kógbómọ̀ṣọ́, adénú ọkọ̀ asinmi. Èèyàn kan sacrifice ara rẹ̀ ní lójó rí bẹ́ẹ̀. Mo gbọ́nú tàn wọ́n nígbà tó gún dé, tó ti ogun ti wọ Ìlọrin, ó kù díẹ̀ kó Ògbómọ̀ṣọ́. Ó ní ọba tó wà ńgbà náà lọ́hùn ńlọ́lọ́ bilẹ̀ léèrè ìpè kí láṣẹ. Wọ́n ní àfi kó ṣe kí ni, ó wá fọmọ ẹ̀ méjì rúbọ, ọmọ ẹ̀ méjì ló fi rúbọ. Bí mi ti gbọ́, bí ọba ti rí bẹ́ẹ̀ bá yanjú ẹ̀, ṣùgbọ́n tí mo gbọ́ nù kọ́lá wọn sọ ọba yẹn, orúkọ ọba yẹn tó sọ̀tàn yẹn sọ á, ẹ tó wá tó sọ̀tàn yẹn o, tí ọba wa rí sọ lókù, ọmọ bíbí inú ẹ̀ ni wọ́n ló ṣe kí ni, ó fi rúbọ fún lù kí ogún ọba ṣe kí ni, kó bá wọ̀lú. Ẹ̀yin tẹ̀ ní ọ̀rọ̀ ẹnu nìkan ó ní ọ̀la ìlú yìí fa òun lè sacrifice yìí. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ti ń ṣeun, ẹ̀ ń da ọba láàmú ní báwọn?
Àfa àtọ́lé náà gbẹ́jọ́ lọ́dọ̀ ọba, òròjọ́ tà àròjọ́ tán, ọba ní kó lọ lé yẹ lọ yanjú ẹ̀. The next thing, ọba yẹn gbé lọ kóòtù. Ọba ń sọ pé torí náà ẹ kábíyèsí kálíbà yanjú ọ̀rọ̀ ni, yanjú ọ̀rọ̀ òsì wo. Wọ́n ní kíní èsè kíní rẹ, wọ́n kọ́ ló ní tó o sì mọ̀ kọ́kọ́ ló ní ọwọ́ lọ kóòtù. Ṣé kóòtù pé kí wọ́n lè ṣe kíni, kí wọ́n gbé ní tí èsè tiẹ̀ fún ọ ni? Nǹkan ẹyọ kan lèèyàn lè fi gbá ní tí èsè tìyàn tí ó fi di tèèyàn, nǹkan ẹyọ kan ló fi rí lò. Onú ìfi yọ̀ǹda rẹ̀ fún ọ tí wọ́n gbàgbé ẹ̀sẹ̀ lọ́wọ́ ọ náà ni wà. Ẹ máa pariwo àáfàá níyín, ẹ máa gbọ́ máa pariwo ṣéwù, ẹ sì fi ìwà jọ àná Muhammad tẹ tẹ̀lé. Ṣé Muhammad nìkan ló kọ́kọ́ wáyé ní àwọn ànábì Ọlọ́run ni? Wọ́n tó lọ́run fa ànábì ṣe khatimul anbiya wa imamul mursalina. Ọlọ́run fi ṣe gbẹ̀yìn àwọn ànábì, ó tún wá fi ṣe òpin. Òun Muhammad ló wá gbẹ̀yìn, òun ló tún wá fi ó fi ṣe ìparí gbogbo pé lẹ́yìn ànábì yẹn kò wáyé mọ́. Kò sí nǹkan kan tọ́lọ́run fi jórí bẹ́ẹ̀. Ọlọ́run ní innaka lala olùkànnà àdèmí ìwà àná Muhammad ló ṣe kí ni, òun ló fi níwájú yìí wá ní. Ìwà tí wọ ìwà tẹ́yìn náà ò ní ní ìwà tẹ́ ẹ̀ ní tí àfa àtọ́lẹ́ ò ní ní àṣírí fi tú pé òun kọ́ ló ní nǹkan tó wà lọ́wọ́ rẹ̀.